Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àyà Kudus Abíọ́dún Aláwọ̀ ọmọ ilé ẹtú wọ̀ṣẹ̀ mo kí ẹ kí ọmọ bá mi. Àjọkẹ́ ẹgbẹ́ ọmọ àdìjẹ́ kú wúrà mi àkọ́kẹ́ lọ́rọ̀ ọmọ làájì àti ọmọṣẹ́ òkú ilẹ̀ ìgbà lápẹ́. Àyàwó ti sáré kó ó kí ẹ kí ẹ sùn ìjọ láìpá. Láìpá àyàwó ní sáré kó eléyìí ìwọ̀ṣẹ̀ àlàwọ̀ ẹ̀.
Face TV Africa ni ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Ẹ̀yọ̀ jẹ́ kí bọ́ọ̀bà bá dé délé máa bọ̀ bàdé kà wọ́ṣẹ̀ ẹ̀yọ̀ bàbá. Ẹ̀yọ̀ ẹ̀yọ̀ ẹlẹ́tì wọ́ṣẹ̀. Ẹ̀yọ̀ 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 jẹ́ kí bọ́ọ̀bà bá dé délé máa bọ̀ bàdé kà ẹ̀yọ̀ bàbá. Adébọ̀rọ̀ ẹ̀yọ̀ ẹ̀yọ̀ ọmọ ilé tí wọ́n ṣe kó ẹ̀yọ̀ ẹ̀yọ̀ aláwọ̀ ẹ̀yọ̀ jẹ́ nǹkan máa bá dédé máa bọ̀ bàdé kà ẹ̀yọ̀ bàbá.
Face TV Africa ni ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Lọ síta o, ìjọba elétò ọ̀ṣẹ́. À ń lọ síta o, ìjọba kí olú. Àwa ní lọ síta o, ìjọba olú. Àwa ní lọ síta o, ìjọba lẹ́gùsì. Kíkì máa yà parí, kómi máa yà lù. Ẹ̀yọ́ aláwọ̀ ọmọ ẹlẹ́ẹ̀kí wọ̀ṣẹ̀. Ẹ̀yọ́ jẹ́ kí bọ́lá bá dé bá dé kà. Ọ̀gẹ̀dẹ̀ gbẹ́gbẹ́ wọ́n àjà o. Ọ̀gẹ̀dẹ̀ gbẹ́gbẹ́ wọ́n àjà ó wọ̀jà. Aláwọ̀ òkú orí láti ọwọ́ ẹ̀rọ.
Face TV Africa ni ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Àkọ́kọ́ àtúnjẹ lẹ́ẹ̀kejì ẹ̀rọ máa yà méjì jẹ́. Ìlú Èkó, ìlú Èkó, ìlú Èkó, ìlú Èkó, ìlú Èkó, àwọn ọmọ.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Èmi lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ. Ìdàpọ̀ mímọ́. Láàrin ọ̀rẹ́ iná.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.